Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lo bọ̀dá yẹn ní bọ̀dá yẹn gan ò lè gbójú sókè, ojú gan ti bọ̀dá òun. Bọ̀dá òun wá kan rí mọ́lẹ̀ bí àgbò pé adójútì ni mọ́mì wo ni mo gbé wá síbí. Bẹ́ẹ̀ ni Comfy gbé sókè. Bọ̀dá ní bọ̀dá òkúkú mọ̀kàn tó kúkú ń lọ lórí fóònù Comfy. Bẹ́ẹ̀ ni Comfy kọ sókè pé "Dinner with my family." Ó ṣàfẹ́ lọ́kọ òjijì, ẹlẹ́dàá ẹ̀ ò dẹ̀ yan ọkọ. Ọkọ wù ẹ́ ṣùgbọ́n kò wù ẹlẹ́dàá ẹ̀. Ọkùnrin wo la even though gan bábà tiẹ̀ máa fẹ́ ẹ, Comfy trash, bábà máa fẹ́ ẹ, Comfy Sibella, tán bá fẹ́ fẹ́ ẹ pẹ̀lú ìjẹ́ òfò tó lọ jẹ lọ́jọ́ yẹn, kò sẹ́ni tó lè fẹ́ ẹ. My dear sister, ó ń jẹun ewúrẹ́ ni ẹ̀, ó lè jẹ ilé run. Bọ̀dá tó bá ń gba salary bíi $100, tó o bá jòkó ti $5,000 bọ̀dá oníbọ̀dá Comfy, bọ̀dá yẹn máa padà sábúlé lọ roko ní. Òun jẹun adágbèsè báni ni ẹ́. Wo nǹkan tó ń jẹ, oníjẹkújẹ òṣì, kó má lè rárá jẹ pie kékeré, kó kán bá ẹ gé sí mẹ́rin, kó dẹ̀ rárá máa jẹ. Ó wá ń jẹun bíi handicap, ó ń jẹun bíi handicap. Inú ẹ wá ń dùn pé wọ́n gbé ẹ lọ jẹ pie, ó wá ń jẹ ìṣòro olóhùn jẹ pie. Wò bó ṣe kógun ti rà ẹ, kó o tún múra, o tún múra tì. Àwa ṣàgálà gan àgbọ́dọ̀ wọrú aṣọ tó o wọ̀ lọ jẹ pie yẹn. Kí ló dé? Kí ló ń ṣe ẹ́, Comfy, tó tiẹ̀ ní ìtìjú? Kí ló máa ń ṣe ẹ́?
God protection, God protection.
Tó tiẹ̀ ní ìtìjú kọ́bọ̀.
God protection.
Sá Sá.
Ó jẹ́ mọ̀ yìí pé ní gbogbo bá a ṣe máa ń lọ inquest yẹn, gbogbo bá a ṣe máa ń lọ inquest yẹn, ó ń bí wọn nú, ó ń dùn wọ́n.
Sá.
Ajá Mohbad, ajá bàbá Mohbad àti òbó bàbá Mohbad nìkan náà fẹ́ kó máa lọ inquest pẹ̀lú bàbá yẹn. Gbogbo àwa yòókù tá à ń lọ nínú inú ń bí wọn gidi gan. Iná fi náà táwọn bá arrest wọn Táwọn arrest wọn mẹ́ta mẹ́rin nu wọn, àwọn yòókù ò ní lè wá mọ́.
Inú yẹn máa bí wọn pa.
Wọ́n dẹ̀ ń parọ́ tanra wọn ni.
Táwọn bá dẹ̀ ti lè táwọn bá dẹ̀ ti lè arrest, táwọn bá ti lè arrest, àsàrà ìlú máa pa wọ́n ni.
Ẹ máa kú
Aago kan ti lù ń bí ilẹ̀ àṣẹ ni mo wà. Gbogbo àwọn tó dúró tó ń ṣe ìlara, tó jẹ́ pé ìlara náà ń ṣe lórí ikú Mohbad, táwọn jẹ́ kán fọwọ́sowọ́pọ̀ kán lè ráyè rí nǹkan tó dáa, kán rí result gidi fún ọmọ yẹn, ẹ máa yí kú dànù ni, ẹ máa yí kú ni. Ẹ jẹ́ ká tẹ̀sí kọ́kọ́ gbé striker yẹn sílẹ̀ ná. Mo fẹ́ sọ Comfy ni mo fẹ́ bá wí lálẹ́. Comfy, àwọn àgbà òṣì G-babe tó wà lọ́dọ̀ ẹ̀, ṣé wọn lè enlight ẹ bọ́n ṣe ń jẹun ní ibi tán ti ń ṣe kinní ni? Ó yẹ kán ti enlight ẹ̀. Àwọn náà kúkú ní rí ẹ ìgbà tó yẹ pé olè náà lòun náà. Òun náà, ẹ wo ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ rí G-babe ò lè advice Comfy torí olè gidi lòun. Ó lọ sí party kan gbà kan, wọ́n ní kó ṣa owó mi fún yín lò fún ọ̀rọ̀ yìí o. Wàláì tàláì, wọ́n ní owó yẹn ò pé. Olè ti gbèdí lówó ìdí ẹ̀ fífẹ̀ yẹn, ó ti jí owó olówó. Adúrú mọ́mì yẹn kán ṣẹ̀ máa jalè. Adúrú yín kó lè wá wà ní ẹ̀yìn ojú yín méjèèjì. Olè ti bà tiyín jẹ́. Ijọ́ tí mo láì tẹ̀ tí rí picture yín, tí mo ti kọ́kọ́ rí voice yín ni mo ti mọ̀ pé ẹ lè fine, ẹ lẹ́wà kankan lára. Kí ló dé? Ìgbà tó ń pín ẹwà sáìdì bo lẹ lọ, kí lẹ lọ ṣe? Ẹ lọ bú yàn, lẹwà bá fò yín dá, lẹwà dàbí ṣìgìdì, lẹ dàbí ṣìgìdì tóhun tóhun. Ẹ jẹ́ kọ̀ǹkọ̀. Àárín yín náà lolójú ọ̀pọ̀lọ́ wà, àárín yín náà ni olóhùn kọ̀ǹkọ̀ wà, àárín yín náà ni ikú wà. Kí ló dé? Tá ẹ bá tún rí eléyìí tó tún tírín láàárín wọn, tá rò pé òun fine, wọ́n máa de, wọ́n máa, ẹ mọ̀, wọ́n máa wé gèlè bíi small scarf, wọ́n máa ń dè yẹn ọkùnrin àárín wọn. Ẹ̀rí yẹn náà ó rí ṣánáṣáná bíi Indomie Egyptian ni. Indomie Egyptian yẹn ò dáa o. Ṣe ló máa rí ṣánáṣáná bíi Indomie Egyptian, Indomie tán fi máa ń ṣe rice kó tó di pé wọ́n máa fọ rice sínú ẹ̀. Àwa kó búùtù bíi tọ̀pọ̀lọ́, kó búùtù bíi tewúrẹ́. Wọ́n wá ya fọ́tò, wọ́n ti dá a tán, wọ́n ti dá a tán lójú ara wọn, wọ́n ti dá a tán lójú ara wọn. Bẹ́ẹ̀ ni wọ́n wá máa búdú kán tó wá sí live, wọ́n á ti fi filter ba ìgbésí ayé ara wọn jẹ́. Ọlọ́run ló ní kí TikTok ní filter. Ẹlòmíì òjìgìjìgì, akọ́mọlọ́gbọ́n, akọ́mọlóye ni wọ́n, òjìgìjìgì. Ojú ẹlòmíì, ojú ẹlòmíì Ẹ̀rù Ọlọ́run á bà yín. Ọjọ́ tí mo rí eléyìí, kí lorúkọ yìí, Tóyìn Peperempe, tí mo rí láìsí filter, tán snap ẹ̀, tán jù sí mi, tí mo wò ó, mo ní àwùsùbìláì mina ṣèǹtánì rọ̀jìn. Eléyìí gangan náà ń pè ní ogun èṣù. Òun gangan náà ń pè ní ogun èṣù. Òun náà ládẹ̀ jáde síta, tá dègò pẹ̀lú filter, á jòkó sórí bẹ́ẹ̀dì tí Mr Pierce mi tó rà fún. Ọlọ́run ló ní kí bọ̀dá yẹn ra bẹ́ẹ̀dì yẹn fún ẹ. Bóyá orí ẹni ló bá máa sùn sí lọ́jọ́ ìní. Olórí burúkú ara ẹ̀, ó fi bí san bọ̀dá yẹn náà ni. Òun tọ̀ lé gan torí ó tọ̀ sórí bẹ́ẹ̀dì yẹn. Ó tọ̀ sórí bẹ́ẹ̀dì yẹn torí ọjọ́ tán dẹrù ẹ̀ síta, a rí sáìnì ìtọ̀ ńbẹ̀. Òun tọ̀ lé mátara ẹ̀. Àdúrú ẹ̀, gbogbo yín kò sí èyí tó gbádùn. Síkúsẹ̀ àárín yín ló wà. Onítọ̀dí àárín yín ló wà. Òbúrẹ́wà àárín yín ló wà. Dìdìrín díróbó àárín yín ló wà. Oníjẹ̀nàkí kọ̀ǹfì tiẹ̀ tiẹ̀ ti bá ẹ tiẹ̀. Àṣẹ bó o ṣe rí ní ojú ayé ló tún bá ẹ lọ sí restaurant. Kọ̀ǹfì o, wá jẹ dinner, kọ́ ọmọ o káwọn ọmọ ẹ lọ. Ẹ wá ń jẹun bí ìnàkí. Àwọn ọmọ yẹn tiẹ̀ sì try ní jíjẹ díẹ̀. O wá kọ̀ǹfì wá ń jẹun bí ìnàkí ní kọ̀ǹfì bá gbé páì.
Gbogbo Gbogbo ẹnu, ó tún ti wá yọ sí gbogbo ẹnu rẹ̀. Ah! Eléyìí abọ́lọ́kọ náwó náà kó abọ́lọ́kọ wọn gbúdọ̀ kọ́ńfì òṣìṣẹ́ ni tí wọ́n lè gbé lọ síta láti lọ jẹun ní ìta. Kì í sọmọ tán máa ń gbé lọ síta lọ jẹun because ó so dirty. Wọn gbúdọ̀ máa rí mọ́kùnrin pé very very dirty things.
That's very very dirty.
Ẹ bó ṣe ń jẹun ó tiẹ̀ ó ní class kó o jẹun bí ẹni tó wà Local ẹ̀dẹ̀ láwa ni local ẹlẹ́wà tún local.
Àní àní Comfy Sibella. Madam Teni. Àní ṣé ẹ̀ mọ̀ túmọ̀ Sibella ni?
Ẹ ti ní straight wa.
Àní Comfy Sibella, Comfy Sibella. Ṣé ẹ̀ mọ̀ túmọ̀ Sibella ni?
Ebi ilé ilẹ̀ ní jẹ́ báwọn.
Sibella táwọn Comfy Sibella kò ní ìdí pé ká tún máa prolong matter lọ. Comfy Sibella, tẹ́ bá ti rí Sibella, ẹ ti rí Comfy. Tẹ́ bá ti rí Comfy, ẹ ti rí Sibella. One two làwọn méjèèjì, no doubt, no cap on God. Bó ṣe ṣẹ̀dá tiẹ̀ nìyẹn. Tó bá jáde live báyìí, gbogbo time tí mo wà lórí ọ̀dọ̀ Comfy, Ọlọ́run bá mọ́gbọ́, tẹ́ ẹ bá ń jẹ ẹ̀wà, ẹ ní lè jẹun. Ìpín ojú Comfy máa dàbí ẹ̀wà Egyptian ni. Ẹ mọ̀ báwọn ẹ̀wà tó máa ń pọ̀ yẹn, ó máa dì sí ojú Comfy ni. Àwọn anti justice yẹn lá wá sọ fún yín pé, "Comfy, remove your glass and clean your ìpín ojú." Wèrè á tún kó ìdọ̀tí wá sí online. Ìdọ̀tí bó o ṣe ó rí ẹ rí live tí Comfy ṣe tó ti wọ aṣọ bíi ti Bukky Jesse yẹn, ẹ rí páṣọ yẹn jọra. Bí BJ ṣe wọ̀ ọ́ tán ló gbé lẹ́kọ̀ọ́, ó fi ṣe àtẹ̀ránṣẹ́ fún Comfy. Aṣọ yẹn wá dúró lọ́rùn BJ bọ̀, ó ń yẹ̀ lọ́rùn Comfy. Olórí ibú Comfy kò lọ́rùn, ó níkù. Kò sáṣọ tẹ́ ẹ bá máa rà fún, kò lè lọ́rùn, kò lè rọ́rùn gbé. Ikù ló fi máa ń gbé aṣọ tiẹ̀. Comfy Sibella ó dọ̀tí kú. Èmi gan tí mò ń ṣiṣẹ́ gan, mi gbọ́dọ̀ wọrú aṣọ yẹn, kí n wọrú nǹkan tó wọ̀ lọ restaurant yẹn, kí n wọ̀ tẹ̀lé ọ̀gá mi. Ṣe bẹ́ẹ̀ rí bí mo ṣáà ṣe ń post tí n bá tẹ̀lé ọ̀gá mi jáde? Tí n bá tẹ̀lé ọ̀gá mi jáde, a máa neat ni, a kit ni. Lórí burúkú ẹ̀ wá gbàgèlè mọ́rí bí ẹni tó ń ṣe òkú grandpa ẹ̀. Ó gbàgèlè mọ́rí, ó wá fọwọ́ kan, ó wá fi wá pie, ó fi wá pie láì jẹ́ pé pie ń sá lọ. Ó wá pie jẹ díẹ̀ nínú nǹkan oní nǹkan. Ó dá mi lójú pé ẹ̀yìn tí Comfy jẹ tìyẹn tán, torí bọ̀dá yẹn ò lè jẹ oúnjẹ yẹn tán. Bí bọ̀dá yẹn ṣe ń ṣe, ẹ rí i pé bọ̀dá yẹn gan tijú ni. Bọ̀dá yẹn kàn gbórí sílẹ̀ ni. Torí bọ̀dá yẹn ò lè jẹ oúnjẹ yẹn tán. Bí bọ̀dá yẹn ṣe ń ṣe, ẹ rí i pé bọ̀dá yẹn gan tijú ni. Bọ̀dá yẹn kàn gbórí. Bọ̀dá yẹn gbójú sísàlẹ̀. Comfy ò tiẹ̀ kí ẹ̀. Olórí ibú ọmọ sọra ẹ̀ di àdòǹkì ẹ̀. Kò kàn mí. Ẹ̀bá ìtijú ọ̀rẹ́ yín ò bá ìkọjá kémi ṣáà ti jẹ pie ní. Oníjẹkújẹ òṣì, oníjẹkújẹ, wo nǹkan tó ń jẹ. Ọ̀rẹ́ bọ̀dá ò gbọ́dọ̀ gbẹ̀gbẹ́ bọ̀dá kọjá. Bọ̀dá yẹn máa sọ pé, "What is this?" Bọ̀dá yẹn máa ní, Don't say anything, don't say anything, please, I'm begging you, please. Next time I will never bring him to this place. Next time." Wàá rí pé tí bọ̀dá yẹn bá fẹ́ gbé ẹ lọ jẹun, ibi tán ti ń jẹ ápú, Germany ápú náà máa gbé ẹ lọ, torí ò mọ oúnjẹ òyìnbó jẹ, ọkàn gbé ìlú òyìnbó ni. Ibi tán ti ń ta ápú tí wàá ti fi ọwọ́ ẹ mẹ́wẹ̀ẹ̀wá wà. Irú Comfy yẹn kò gbọ́dọ̀ lọ sí restaurant, Nigeria restaurant ní ibi tó wà yẹn. Comfy máa jẹ ápú, ó máa lá ọwọ́ ní public, á dẹ̀ post ẹ̀ ni. Kán lè sọ pé kò ní ìtìjú. Irọ́ dẹ̀ ní. Tẹ́ ẹ bá bú Comfy, ó máa ń dùn ún, but due to pé kinní yẹn ti stick mọ́ inú ayé ẹ̀, kò mọ̀ bọ́n ṣe ń neat. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Comfy ò ní ẹ̀ṣọ́ nílé.
Débi tó jẹ́ pé ó ń kó lọ síta. Ẹ àwọn àgbà òṣì kan dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, wọ́n lè sọ fún pé, "Comfy, go and bring that video down." Wọ́n tún sọ pé oúnjẹ pie, oúnjẹ pie, oníjẹkújẹ, olè, olè, ó dá gbèsè dẹ́ni ẹlẹ́ni. Ó wá ń pe bọ̀dá yẹn ní ọkọ ẹ̀. At least ìwọ tẹ́lẹ̀ dá ẹ ò yan ọkọ, wá dẹ̀ rárá jòkó ẹ. Ọkọ wù ẹ́, ṣùgbọ́n orí ẹ ò gbá, orí ẹ ò gbá ọkọ. Kò dé ṣe pé orí ẹ ò yan, orí ẹ kékeré yẹn náà ń yan ọkọ bọ̀. Bó o ṣe ń ṣe ò lè jẹ́ kọkùnrin fẹ́ ẹ. Bó o ṣe ń hùwà sí, at least if you want to do something, don't bring your real life to the internet. Tá bá ti ṣe justice, let's know that we are doing justice. Then fi àyè justice sílẹ̀, fi àyè neatness sílẹ̀. If you want to go to a restaurant, you will have to kilt, you will have to be, as in, you will neat. Then if you want to eat, you will Comfy next time. Wàá tọrọ fún tissue méjì, wàá dẹ̀ ní kán bá ẹ gé kinní yẹn sí mẹ́rin. Bó o ṣe tó ló ṣe di kinní yẹn mú, láì ṣe pé òun jẹ ìgalà. Ó wá fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá wà dání. Ó ti pẹ́ lóko, ọmọ òṣì, ó ti pẹ́ lóko, ó ti mọ ọwọ́ tán fi ń jẹ̀gà. Bẹ́ẹ̀ ló ń fọwọ́ ọ̀tún yà kan, bẹ́ẹ̀ ló ń fọwọ́ òsì gbé sókè, ó tún ń da itọ́ lẹ́gbẹ̀ẹ́. Kinní pie yẹn tí wá wà lẹ́ orígun mẹ́rin àgbáláyé ẹnu ẹ, orígun mẹ́rin àgbáláyé ẹnu ẹ ní kinní yẹn wà. Ó wá ń jẹun bí ẹhànnà, bí ẹhànnà. Madam Tẹ́ni máa ń jẹun lórí platform wọn. Wọ́n máa ń wọ́n gbé kámẹ́rà gan síbi bẹ̀. And if you know you want to go to restaurants, you want to use that one to cover your shame that you too, you used to go to a restaurant, because we know you can never use your money to go to that place because you don't have the money. Comfy, you don't have the money. Oh, lówó yẹn now. Between me and you, I know you don't have the money and you can never take yourself with your kids to that place to go and eat because oh, lówó yẹn. Wọ́n wá gbé ẹ lọ, wọ́n á ń jẹun bí erìkìnà, jẹun hàm hàm láì kìí ṣe erìkìnà. Ìwọ of all people, ò ń jẹun bí erìkìnà, ò ń jẹun tó ń ṣẹnu pàṣàpàṣàpàṣàpàṣà nínú restaurants, ń ṣẹnu gbòṣò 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 gbòṣò. Bọ̀dá yẹn gan wá ń tijú pé, ah, ǹbá mọ̀ kí n má mú Comfy dání. Bá o tún jẹun gan, àti o tún wá gbé kámẹ́rà síbi tí yẹ̀rì ẹ wà, o tún wọ yẹ̀rì lọ sí restaurant. Comfy, torí Ọlọ́run, o tún gbé yẹ̀rì, ó wọ yẹ̀rì, torí Ọlọ́run, o tún wọ yẹ̀rì. Yóò ó ń wo íńtánẹ́ẹ̀tì ni? Ṣé ò kì í wo báwọn tó ń lọ restaurant ṣe ń ṣe ní gbàtẹ́ pé eléyìí tó yẹ kó fi rìn kiri ìgboro TikTok, ó ní rìn kiri kó lọ wò bọ́n ṣe ń neat? Bó ṣe máa drag ni wọ́n máa ń wá kiri. Ẹni tó máa drag ló máa ń bá ẹ kiri, òun nìyẹn. Nítorí Ọlọ́run, o tún wọ yẹ̀rì àti shoe. Ó shoe tó wọ̀ lọ bíi tòbúkọ. Ẹsẹ̀ wá rí yigidi nínú shoe. Odidi ẹsẹ̀ tó ẹsẹ̀ èèyàn márùn-ún, ẹsẹ̀ ẹnìkan kò dẹ̀ ń ṣe. Ọlọ́run ò dẹ̀ kì í ṣe bí ìjẹkújẹ ló bá yí ẹ jẹ́ débẹ̀. Ó ń jẹ̀jẹ̀kújẹ. Stop it, Comfy, stop it. Ọ̀rọ̀ náà la máa bá ẹ sọ. Try to be listening. Learn before you will post. Comfy, next time, if you wanna go to that place, make sure that you cute, dress properly, eat nice something, take something light. Má jẹ nǹkan tó máa pa ọjọ́ yẹn sì ń ṣe ló ń nọrùn. O ò tún lè dá pie yẹn gbé mì, o ò lè dá pie gbé mì. Ó ń nọrùn níbi ẹyẹlé, ó ń nọrùn, ó ń nọrùn gbàtẹ́ kó o ti jẹ nǹkan tó fẹ́ pa ẹ́. Ìwọ̀nba ní, ìwọ̀nba ní. Next time, you will not rush that pie. You will be eating it steady steady. Tó bá ti jẹ́ bílẹ̀, wàá dẹ̀ gba tissue méjì tí wàá fi dì í mú. Bó tiẹ̀ jẹ́ ẹyọ̀kan, wàá kàn wàá gbà bílẹ̀, wàá fọwọ́ méjèèjì, ọwọ́ ẹ̀ ìka méjì, like ìka one two one two, ó jẹ́ mẹ́rin. You will use that hand to hold it. Torí lecture táwọn àgbà òṣì ò lè kọ́ ẹ, a máa kọ́ ẹ lọ́dọ̀ Madam Tẹ́ni, because àwa ń jẹun bí erìkìnà bíi tiẹ̀. À ń jẹun bí erìkìnà. You will hold it. There is difference between you are on your show that you are eating and you are talking. That one is a different case rather than you go to a whole restaurant. It's not even Nigerian restaurant. It's not even local restaurants. You go to a designer restaurant, a big restaurant. See how you are doing like a brat. Just go there to go and disgrace Nigerian people. You just go there to go and disgrace yourself because you don't disgrace us. All because you want people to see you that you too, you used to go to a restaurant to eat a pie. See you, see your life. See your life. Comfy, mi ní báyìí lo òyìnbó torí ìrandíran ẹ̀kọ́ ló rán mi ní school. Ṣé you get? Ṣé you get, Comfy? Oníjẹ oníjẹ ìlérí, ó jẹun jẹun kò láṣọ, ajẹun má láṣọ, ajẹun má láṣọ. Madam Tẹ́ni, ẹ rí i pé tẹ́ bá ti wọ aṣọ, Ọjọ́ tẹ bá ti wọ aṣọ tó dáa tó ń bling bling, ọjọ́ yẹn ni Comfy máa bẹ́ síta tá a drag yín. Ó ń bínú ògo, wèrè tún bínú aṣọ. Nígbà tó jẹ́ pé àwa máa ń save, àwọn tó jẹ́ pé wọ́n ń wọṣọ, wọ́n máa ń save owó wọn ni. Ó wà nínú ìwé mímọ́ gan pé má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Tó o bá fẹ́ ní savings, Comfy ò ní savings. Ó ti fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá, ó tún fẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, ó ti fi jẹun. Ó ní jẹkújẹ játijàti. Máa jẹun díẹ̀díẹ̀. If you eat little, jẹ́ kí omi tó ń mu, ó tiẹ̀ gbọ́dọ̀ tún mu omi mọ́ tara ẹ̀ gan. Àtún advice ẹ̀ pé kó tún máa mu omi báyìí nítorí Ọlọ́run. Àti ẹ̀wá mọ̀ nǹkan tá a tiẹ̀ gbọ́dọ̀ ní kó máa jẹ gan báyìí. Ọ̀rọ̀ ẹ̀ gan tiẹ̀ ti súùyàn. Ọ̀rọ̀ ẹ̀ ti súùyàn. Ọ̀rọ̀ ẹ̀ ti súùyàn. Kí BJ ríru kí BJ rí ẹ bí tó o ti ń jẹun restaurant yẹn sìn, wàláì ó máa wọ́ ẹ because she will never greet you. Á wò ó pé nbo ni mo ti rí ẹ hàn náà. You chill with a big woman. You to try to behave like a big woman. If you chill with a big girls, try to behave like a big girls. You chill with a Germany man, you are behaving like a local dog. Look at your life. Just see the way you are eating like ìnàkí. Ìnàkí gan, ọ̀bọ gan ò kì í jẹun bẹ́ẹ̀ yẹn. Ọ̀bọ ò kì í jẹun bẹ́ẹ̀ yẹn. Comfy in animal skin. You eat like a animal. Come on. Try to package yourself next time whenever you want to go out, my dear sister. My dear sister Comfy Sibella. If you want to go out next time, you clothes very well, you wear a trouser, you wear a trainers, share you get. Pack your hair if you know you don't have money to do your hair. You will pack it in a nice way. Or you have the hair, you can brush the hair like a wig. You will brush the hair like a if you know, sir, sir.
Protection. God protection. Ẹ Ẹbí ẹ̀ náà kọ́, ẹbí ẹ̀ kọ́. Àròpin ni ó mọ̀ tẹ́lẹ̀ bá ti ní tó bá ti ràròpin pé "Ah, bá a kúkú múra, bá a múra náà tá a tọ́ tí tá a tọ́ tè, ọkùnrin kan kò kúkú ní pè wá, ọkùnrin wo ló fẹ́ perú mi ikùn lórí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yìí." Ó ti try ẹ̀ try ẹ̀, ìgbà tí ò rójú tó ẹ̀ náà ló ń já mọ́ ṣe tá a ṣe jàre ó. So àròpin ni, ó ti ròpin, ó ti ròpin ni gbogbo tó ń sọ yẹn, ó ti ròpin ẹ̀ kò dáa.
Ẹ ṣe rí ọjọ́ kan, oòrùn kan ló dẹ̀ máa ń ràn tó dẹ̀ máa ń gbé ọkọ rẹ̀ pàdé èèyàn. Comfy. You try to be looking nice. Just try it, try it. Don't, ó bá jẹ́ pé Arab ló wà, ó lè ó madam kankan ò lè gbà ẹ́ sílẹ̀. For you to even be dressing like that. See the way you are eating. Wọ́n wá máa jẹ oúnjẹ madam bẹ́yẹn, wọ́n á ti di ẹrù ẹ̀ síta, wọ́n á ti lé ẹ dànù. See the way you are eating. Eh? O tún lọ, o tún gbàgèlè mọ́rí. Next time when they take you to a restaurant, you focus on what you are eating. Don't focus on any internet. And if you know you want to snap a picture, focus on what you are doing. O wá ń jẹun pìtìpìtì, ayé tún bá ẹ dé restaurant, o tún fi earpiece o tún fi earpiece sétí, olórí ibú. O ò tiẹ̀ wá nísinmi mọ́ nílé ayé ẹ. And I know what you are trying to do. O rò pé tó o bá kẹ̀mí ara ẹ sí yọ́yọ́ pé wàá lean. O rò pé tó o bá ń gbẹ̀mí ara ẹ, tó ń fòró ẹ̀mí ara ẹ pé wàá lean. Comfy, ikú kan ló máa ń pààyàn, o ò lè lean láyé. Láyé, ìjẹkújẹ ò lè jẹ́ kó o lean. O ò lè lean. Bọ́lá ń ṣe kọ kádàrá tiẹ̀ nìyẹn. Comfy kan, ikú kan ní bọ́lá ń ṣe jẹ̀dá. Bí ikú Madam Tenny ṣe flat, ó ń bí ẹ nú. Ó rí i pé tán bá lọ gym láàárọ̀, tán ń ṣe gym láàárọ̀, when we look at her, we see that she's a very smart woman. Ó máa gbẹ́sẹ̀ ńlẹ̀ ni, like bí ẹni pé àwọn ni Naira Marley kọrin fún kó yá gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ nílẹ̀. But you try gym many times, but immediately when you left the gym place, you will just go back home to go and eat a big what your belly cannot even receive. You eat more than your belly. Oúnjẹ kọjá ikùn ẹ. Please tell me, how could you expect gym to do that work fully? Never. Comfy, try to culture yourself. You are a very eating, eating, eating woman. You can eat for Nigeria. Ó máa gba award ní àwọn tó máa ń ṣe jẹun mẹ́wàá kó gba 10,000. Wá gba award. You dey eat. Kí ló dé? You dey eat. You are eating. You don't know how to dress. You abuse a lot. You curse a lot. You will bring somebody pictures, post them, and you don't allow them to bring out your picture. Because if I could remember the other time that I posted your picture on my page, you go there to remove the picture two times, twice. And you You will use another person's picture. You will use them. You will put them at your background. Are you crazy? Oh, come on. Come on, Comfy. Use your brain. Although I understand that you are part of those dollar human being. I understand that you have scum scum like àwọn ọmọ tí ò kí ń pè yẹn. I understand that you are one of them. Àwọn ọmọ half gig. I notice you. But come on, you are on social media. You see how they behave. You see how they work. You too. Wọ́n ní tó bá dé ìlú òyìnbó, ṣe bọ́n ṣe ń ṣe ń bẹ̀. Má ṣe bí ẹhànnà níbẹ̀. Má ṣe bí ẹhànnà. So a ti ṣe wọn tá a lè ṣe fún ẹ lórí platform yìí o. Àìmọ̀ọ́jò ẹ ó kù sọ́wọ́ alágẹmọ ẹ. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé ẹ náà kán jọ abẹ̀ wọ́n ni. Abẹ̀ wọ́n ni. Kán bá wa jọ kán máa fún ẹ ní sneeze tó wà okay. Kán bá ẹ maintain sneeze yẹ. Like that time now, they supposed to tell you, Comfy, go and bring down that video because you eat like a local dog. You eat like a local dog. Eh? You behave like an animal in that picture. Come on. Always maintain your sneeze. If you know, do like the way they do in a room. Don't behave like an animal in the zoo. Kí ló dé? Kí ló dé tí Portable tún mọra mú jù ẹ lọ? Comfy, you are a woman. Obìnrin ni ẹ now. You are a woman. Thanks for the gift. God bless you. Obìnrin ni ẹ, come on. Dress properly. And if you know you need a class, if you know that you want a class that they will be able to teach you how to dress, you can come here. You can come here if you like. Tell me that, see the way I'm dressing. Shey you get? Na work I dey. When I'm in Nigeria, mi ò múra bẹ́ẹ̀ yẹn. Ṣé you get? Mi ò múra bẹ́ẹ̀ yẹn. Mi ì múra bẹ́ẹ̀ yẹn. But mo wà ń biṣẹ́, I understand, because I don't want to, mi ì fẹ́ tọrọ jẹ, mi ì dẹ̀ fẹ́ máa wojú ọkùnrin kí n tó jẹun. Ṣé o get? That is the reason why I use my youth to rugged my life. When I tí n bá dàbí irú èjì ẹ, wàá rí i pé Ọlọ́run náà, Ọlọ́run á ti wà lẹ́yìn mi because I know, mo mọ̀ bọ́ ṣe ń múra. Iṣẹ́ ló jẹ́ ló sọ mí dàbí, even though gan pé mo sì lọ bí iṣẹ́ gan, I can never dress the way you dress like that to a place, to a restaurant place that is very expensive like that, because all those food that is there that I was looking at the other time, they look like Chinese food, and you use your 10 hand, ó fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Comfy, nínú Bible gan, Bíbélì sọ fún mi pé ká má ṣe fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Comfy, ó wá lọ fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, nídọ̀tí ni ẹ́ o. Ọ̀rọ̀ ẹ̀ pa mí lẹ́kọ̀ọ́, kí ló dé? Fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. You use 10 hand to eat. You are eating like ìnàkí. Ah, ó nídìí àwọn tó máa bí a therapist of you have Magno. Comfy, you have Magno. Oní Magno. There is nothing anybody can tell me. You are a Magno woman being. Yes, you have skankan. You have skankan. Bẹ́ẹ̀ ló gbé kú ẹ síta tó lóun gym, tó lóun káwọn èèyàn ní gym. You can never see a normal woman being doing like that. Normal woman being will never do like that. Kí lẹ sọ?
Mo ti yàgbẹ́ bíi.
Ọlọ́run ṣeun. Ẹ ti ẹ̀yà àwọn ọ̀rá yẹn kúrò.
Ah,
Comfy ò lè yàgbẹ́ comfortable bí eléyìí.
Oúnjẹ àsùnwọ̀n.
Níbo ló ti fẹ́ rí? Ṣe ló wíwo kú? Ó ti jòkúta jẹun jẹ gbogbo ẹ̀. Oúnjẹ tó yẹ kó jẹ fọ́jọ́ 4, Comfy máa jẹ lọ́jọ́ kan. Fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Òun ní ìsìn èèyàn kan ti lọ yàgbẹ́ ǹsìn.
Fẹ́ máa mú díẹ̀ díẹ̀ díẹ̀.
Ara wọn fún.
Mi ì fẹ́ mú lẹ́ẹ̀kan. Mo ti mix ẹ̀ mọ́ ìkan. So eléyìí tí mo mix ẹ̀ mọ́ yẹn kò ní lè jẹ́ kéèyàn máa yàgbẹ́ púpọ̀ ní èdè, so that èèyàn á lè máa mú ní everyday. Ó lè ṣiṣẹ́ fún flat tummy.
Every day.
Kíkùn yẹn lè tó téèyàn bá mú ní tí n bá mú odidi kinní organic, ó máa ẹ̀ẹ̀mejì ẹ̀ ní lè mú níjọ́ kejì, kò dẹ̀ mi ò ní fẹ́. So kẹ́ bá ń rí mu tẹ́ lé mu díẹ̀ díẹ̀ díẹ̀.
Àti tẹni
Á lè máa flush gbogbo tẹ́ bá ń jẹ lójúmọ́, á lè máa flush gbogbo ìdọ̀tí ara yín everyday, so ẹ lè máa keep fit. Ah,
Àti tẹni.
Wọ́n máa mú láàárọ̀ ọ̀la.
Comfy bad belly.
Àti tẹni, ẹ jẹ́ ẹ bá ṣàánú Comfy náà, ẹ bá fún ní tíìmù
Ó sanwó náà.
Kó tiẹ̀ lè jò díẹ̀.
Ó sanwó ẹ̀ tó bá ti sanwó ẹ̀, kò sí wàhálà.
Kò lè ra gbó.
Èmi àtà fún wàláì, máa tà fún tó bá ti sanwó, máa tà fún.
Kò lè ra gbó. Comfy ò lè ra gbó.
Gbogbo tó kún lókun yẹn náà ló jẹ́ kọ́pọlọ ẹ̀ darí délẹ̀.
Ó sanwó mi, tó bá ti sanwó mi, kò sí wàhálà.
Tó bá ríbi jò díẹ̀ tó ríbi ìdọ̀tí yẹn dànù, ọpọlọ rẹ̀ tó lè pé díẹ̀.
Comfy ò ní fowó ra gbó.
Kó máa mú irú bó ṣe ń jẹ Kentucky yẹn, á máa flush ẹ̀ dànù.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Kọfí ò ní bá yín fowó ràgbo, ìjẹ ìlérí yẹn ti mọ lára. Á máa jẹ̀jẹ̀ ìlérí òṣì, olóúnjẹ ìyà. Ẹ́ á jẹun jẹun jẹun, á tún jẹun bánu. Onídọ̀tí Comfy Sibella.
Ìdọ̀tí àná.
Ajé ń gbọ́ ìdọ̀tílization. Ó dọ̀tí.
Ìdọ̀tí àná. Fọjọ́ àló máa ń kọrin ẹ̀ mọ́sílẹ̀, gbogbo èébú ara ẹ̀ ló máa fi ń bú àwọn èèyàn.
Ọlọ́run.
Gbogbo tó kún ara ẹ̀ á tún máa fi bú yàn. Kíní yẹn ló ó dàbí pé mo máa rí i pé kò ní brain, kò ní sense, thinking faculty ẹ̀ ti lò because ó máa ń bú yàn.
Ẹ rí ibi tó ti gbé picture yín ni. Ẹ rí ibi tó ti gbé picture yín ni tó ní kẹ́ ẹ wò ká ọwọ́ òun, kẹ́ ẹ wo tiyín. Ẹ tún wò ká ọwọ́ ẹ̀ o.
Bàtà dẹ̀ rí ìgbà tá a máa gbégun wẹ̀ gbà ìgbà ọ̀káwá tó nà gan, ó sì tún lálébù bẹ́ẹ̀.
Nà ẹ wo ìka ẹ wò ká ọwọ́ ẹ̀.
Ó wá lọ lo fítà tó funfun.
Ẹ wò ká ọwọ́ Comfy bó ṣe rí nà. Kò sí nǹkan tí Comfy fi lẹ́wà lára. Ẹ́ ògìdí mọ̀ wá pọ̀ bí? Ògìdí mọ̀ wá pọ̀ bí? Ah, mo ti lecture ẹ lálẹ́, mo ti ṣe wọ̀n tí mo lè ṣe o, Madam Comfy, ṣé mi ò, Madam Tẹ́ni, ṣé mi ò tí drive lálẹ́?
Ó try, jẹ́ kí n pàtẹ́wọ́ fún ọ.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún mi. Torí àwọn àgbà òṣì yẹn wọn ò ní kọ́.
Ó gbọ́dọ̀ lecture rẹ̀ dáadáa next time béèyàn ṣe máa ń jẹun láwùjọ, wàá gbóúnjẹ sórí table. Ìwọ náà máa Wàá display fún o, need láti ṣe display bọ́n ṣe máa ń jẹun, béèyàn bá fẹ́ mú snacks, béèyàn ṣe máa gbá mú.
Bẹ́ẹ̀ ni. Ní ọ̀túnla, màá ṣe yẹn fún lọ́túnla. Orí platform yìí náà ni màá ti ṣe.
Ṣe bẹ́ẹ̀. Tó mú gbogbo ẹ̀ tó fẹ́ rí bọnu lẹ́ẹ̀kan, ó gbọ́dọ̀ jẹ́ bí ẹni tó ní common sense.
Ayẹ̀páyé fẹ́ parẹ́.
You need to eat like somebody, someone that has common sense, not dummy. Tọpọlọ ẹ ti yòrò. So you need to eat. But búrẹ́dì tó ń jẹ kò pay, because kinní kan tó fọ́ nínú ọ̀rọ̀ Comfy ni pé Comfy tó mọ̀ pé o ti tóbi, ó níkùn, ó yẹ kó o sá fún nǹkan tó ń jẹ bọ́gà ni o, oúnjẹ búrẹ́dì Kentucky pẹ̀lú fried chicken. Fried chicken téyìn máa ń pè lọ́dọ̀ yín ní kí náà ń porúkọ yẹn, panel, yes, pẹ̀lú potato, frying potato, frying chicken, and then wọ́n wá bá wọn ẹ́
Strips ló wà lọ́wọ́ ẹ̀. Ó rẹ̀ pé chicken strips ló wà lọ́wọ́ ẹ̀. Chicken strips mo rí lọ́wọ́ ẹ̀, kì í ṣe panel. Chicken strips.
And then wọ́n tún wá fi potato sí, wọ́n kó potato sínú ẹ̀.
Ṣé get?
Kò yẹ kó jẹ́ first nǹkan díndín, kò dáa fẹ́ni tó bá ń yọkùn, fẹ́yìn tẹ́ máa ń tó, fẹ́ni tó bá ní body, kẹ́ máa jẹ nǹkan díndín. Ẹlòmíì yìí ò lè ṣe kẹ́ máa dín nǹkan, kò dáa. Ẹlòmíì yìí, potato, frying potato, ẹ mọ̀ pé ó ń fúnyàn ní fat. Boiling one is okay. Mo máa lecture yín one day. Boiling, ẹ lè boil ẹ, kẹ́ máa dín nǹkan dín nǹkan kò dáa. Ẹlòmíì yìí á fẹ́ jẹran ẹ dín, ẹ fẹ́ jẹjẹ. Fresh thing is okay. Òmòyò, kẹ́ ẹ tún mu omi ẹ, omi ẹran, kẹ́ ẹ bọ ẹran, kẹ́ ẹ mu omi ẹ, ó wà okay gan. Kẹ́ ẹ bọ ẹran, kẹ́ ẹ mu omi ẹran is very good. Irú potato yẹn, irú omi ẹran tó omi ẹja tẹ́ ẹ bá bọ̀ abẹ́, ẹ fi boil potato, ẹ fi ṣe bí soup, bí pepper soup, ẹ mú, ó wà òkè. Ìmí yẹn á dín nǹkan dín nǹkan dín nǹkan grill, ẹ̀yẹn náà sì tún wà òkè tí ẹ bá fi sínú, ẹ bá yan àwọn tẹ́ máa fi sínú oven yẹn, tẹ́ máa yan ẹ̀. But díndín, frying, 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 frying is not good fẹ́ni tó bá níkùn. Mo ti kọ́ yín bí ẹ ṣe máa mu, bí ẹ ṣe máa jẹun. Ẹni oúnjẹ tẹ́ bá jẹ, ẹ try láti má máa mu omi tútù. Omi tútù náà, ẹlòmíì yín máa jẹun tó bá yẹ tó máa sí omi tútù nínú fíríjì. Ẹ máa máa jẹ, máa ẹlòmíì àtó kó block sínú ẹ. Ẹ máa máa tóbi, ẹ máa máa yọ ọkàn. Ẹ mọ the reason tí mo fi maintain body mi ṣá. Mo ga, mi ga, mo dẹ̀ sígbọnlẹ̀ bẹ́ẹ̀, but I maintain my stomach. Ikùn yẹn, ikùn mi ò flat bí àwọn tó ṣe surgery o, but at the same time my stomach is okay, it's normal, torí mo ti bímọ rí, mi ì ṣe sisi, so mi ò dẹ̀ fa, mi ò ṣe surgery. Dandan ni kí sign ẹni tó bá bímọ kó wà nísàlẹ̀ bí jọ̀bọ̀jọ̀bọ̀. Èmi tún ní mo tún ti lose weight, ikùn yẹn tún máa, ó tún máa sag díẹ̀, because ikùn tó bá yọ díẹ̀ tẹ́lẹ̀ tó wá lose ẹ̀, ó máa sá mí ìdẹ.